Òun ni àbọ̀n wà láàrin àgìyàn tẹ́ẹ̀rùn bóun àbọ̀pọ̀ rẹ̀ ń.
Kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Ẹ dákun láì ṣé èèyàn lè fọmọ fúnrú èyí náà báyìí? Àbẹ́rẹ́ bó ti rí ni. Tá a sọ fún ọ̀pọ̀lọpọ̀ ní ọ rí gbogbo owó tó o níhùn tá a bá ṣẹ́ ṣó tówó tí mo fi ń bọ́ àwọn ẹ̀ṣọ́ mi ni. Orí ẹ̀ burú ni èmi ló ń ṣe àlè lórí. Wọ́n pè kí wọ́n dí ọ̀mọ́lẹ̀ kí wọ́n kọ́ ń pa tiẹ̀ kò fẹ́ dá fún ọ ní. Má jẹ́ kí n tún já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ ní ìmọ̀ o.
Ọ̀dà.
Láì jẹ́ bẹ́ẹ̀, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná mọ́ ní gbàgede yìí o. Wá ní ọmọ ọ̀sán aláwẹ̀.
Ẹ ó bàbá.
Ó sì ń dúró alápẹ́sẹ́ o.
Olúwa mi o.
Ó ti gbégbá nàbì ọ̀nkọ́kùnrin wálé ẹ wá gbà mí ni ijó òlà bá kàtàkà náà tí wàá ń bímọ báyìí tá a sọ fún òpó òtítọ́ kan ní wá ní.
Showing now on Okiki Premium TV.